Gé bàbá, kí ló ṣe yín lọ́wọ́? Ẹ̀nà wọ̀nyí, kí ló ṣe yín?
Àwọn olè ni wọ́n gé mi lọ́wọ́ sà.
Àwọn olè gé yín lọ́wọ́?
Bẹ́ẹ̀ ni sà, ní ìyá 2022.
Bó bẹ́ẹ̀, kí lẹ ṣe fún wọn tán fi gé yín lọ́wọ́?
Mi ì ṣe nǹkan kan fún wọn because I'm a woman being like a VGN. Iṣẹ́ VGN ni mò ń ṣe. Wọ́n á gbéra, mò ń lọ ibi tí mò ń ṣiṣẹ́.
Ẹ mọ̀ wọ́n, ẹ wá sọ fún wọn VGN kan rè lẹ́yìn yìí.
Tó.
Ẹ jẹ́ kó ó láwọn mọ̀ yín.
Mo Facebook.
Ẹ?
Mo Facebook náà mo ti mọ̀ wọ́n.
Facebook lẹ ti mọ̀ wọ́n.
Ẹ, wọ́n ní àwọn bá àwọn olè, bóyá olè yẹn, bóyá wọ́n attack wọn. Wọ́n níbi táwọn ti máa ń jó ẹ̀, wọ́n sànà gé ọwọ́ kan mọ́ machine.
Bẹ́ẹ̀ ni.
Lẹ́yìn ìgbà yẹn, wọ́n tún bá wọn fà padà, wọ́n tún padà gé ẹlẹ́ẹ̀kejì.
Bẹ́ẹ̀ ni.
Ah, ah, wọ́n gé yín lọ́wọ́.
Wọ́n gé ọwọ́ mi méjèèjì.
Wọ́n gé yín lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, wọ́n dẹ̀ gbà, wọ́n dẹ̀ gbé bọ̀n mi lọ.
Ọlọ́run ọ̀run ló wà tó ń ṣe tó wù ọ́. Ìpéǹpéjú rẹ̀ ń wo ọmọ, ó ń wo ọmọ adarí wurun, ó ń wo ìwà wa àti ìṣe wa. Wọ́n sì gé èèyàn lọ́wọ́, wọ́n gé ọmọ èèyàn lọ́wọ́ báyìí. Kí wàá lẹ nílò, bàbá?
Mo nílò artificial hand.
Artificial hand.
Bẹ́ẹ̀ ni, láti máa rí ohun tí màá fi jẹun. Kò sọ́wọ́ tí ń fi wọṣọ.
Kò sọ́wọ́ tẹ́ fi wọṣọ.
Bẹ́ẹ̀ ni.
Kò sọ́wọ́ tẹ́ fi jẹun.
Bẹ́ẹ̀ ni, mi ò lè bọ́ ṣòkòtò fúnra mi.
Ẹ lè bọ́ ṣòkòtò fúnra yín?
Bẹ́ẹ̀ ni.
Ẹ lè wẹ̀ fúnra yín mọ́?
Bẹ́ẹ̀ ni sà.
Ta ló wá ń wẹ̀ fún yín?
Tó ọ̀la àwọn ọmọ tí mo ní.
Àwọn ọmọ tẹ́ ẹ ní, ọmọ mélòó lẹ bí, bàbá?
Ọmọ 10 ni mo bí.
Ọmọ 10?
Bẹ́ẹ̀ ni sà, àwọn ọmọ mi wà ń sunkún.
Ọmọ 10 lẹ bí?
Bẹ́ẹ̀ ni sà.
10 children.
Bẹ́ẹ̀ ni.
Níbo náà wà?
Ọmọ 10 ni wọ́n bẹ́ẹ̀ lé.
Wọ́n bẹ́ẹ̀ ń lé.
Bẹ́ẹ̀ ni sà, kẹ̀kẹ́ òṣìṣẹ́ ọ̀kẹ́ náà wọ́n bẹ́ẹ̀ lé.
Ẹ wá nílò artificial hand.
Bẹ́ẹ̀ ni sà.
Èló ni wọ́n lẹ́sẹ̀ artificial hand yẹn?
Wọ́n ní kí n wá 9.2 wá.
9.2 million fún artificial hand.
Bẹ́ẹ̀ ni.
Ẹ dákun, kí la gbé, kí la jù?
Bẹ́ẹ̀ ni o.
Artificial hand.
Náírà
Kankan báyẹn fi kíní sí kéèyàn máa lò ní 9.2 million. Bàbá, ṣe ẹ ṣe ẹ ṣùọ?
Bẹ́ẹ̀ ni sà.
9.2 million fún artificial hand.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Kí ló dé?
Kò yé mi o, torí ní Ìlọrin gan ni wọ́n ti láwọn.
Ẹ dákun, ẹ̀yin wo lẹ ní artificial hand? Ẹ wá bá ń fún wọn, àbí ṣé wọ́n fún yàn ni? Ẹ̀yin wo lẹ ní 9.2 million naira, 9.2 million naira artificial hand? Ẹ̀gbọ́n, ẹ̀yin wo lẹ mọ̀ ń pa ẹ̀? Ṣé tòótọ́ ni artificial hand? Gbé sójú bọ̀dà. Bọ̀dà, kí ló ṣe yín?
Mo ṣubú ni sà.
Ẹ ṣubú?
Bẹ́ẹ̀ni.
Gbé tún, gbé kúrò, gbé kúrò, gbé kúrò, gbé wá, torí ẹlòmíì ò ti máa bẹ̀rù bá ń lọ online. Fídíò yìí kò gbọ́dọ̀ pẹ́ online, a gbọ́dọ̀ ètè delete ẹ̀, torí àwọn nǹkan tó wà scary tí Facebook kò like wọn làwọn nǹkan yìí. Tún gbé sójú wọn, kí ló ṣe yín, mọ̀dà?
Mo ṣubú ní school ni sà.
Ẹ ṣubú ní school? Jẹ́ kán sọ̀rọ̀, jẹ́ kán sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni, sà. Mo ṣubú ni sà.
Ẹ ṣubú ní school, báwo ló ṣe jẹ́?
Mo ṣubú ní ìgbà tí mo wà primary four ni.
Látàwọn primary four lẹ ṣubú?
Èmi àti ọ̀rẹ́ mi ń ṣeré ni, bí mo ṣe ṣubú ni.
Ẹ̀yin àti Ẹ̀yin àtọ̀rẹ́ yín ń ṣeré, ẹ wá ṣubú.
Ọ̀rẹ́ mi lájọ́ ń ṣeré, mo ṣe ṣubú ni. Mo ṣubú ni, mo kàn fẹnu gbá òkúta kan bẹ́ẹ̀ ni.
Ẹ wá fẹnu gbókúta, bó ṣe wú báyìí nìyẹn?
Bẹ́ẹ̀ ni, bó ṣe bẹ̀rẹ̀ sí ní wú láti ìgbà yẹn nìyẹn, títí tó fi di nǹkan tó a ti ṣe gan ní ẹ̀ẹ̀mejì. So àwọn tá a lọ ṣe ọ̀hún gẹ̀ẹ́sẹ̀ wàtá wá dé FMC ní General Hospital lọ́nà pé àwọn máa ṣe, pé ìfọkànbalẹ̀, pé owó ló máa jẹ.
Èló náà ló máa lọ yín?
Wọ́n ní pé wọ́n á ná mi tó 2 million sà.
2 million gbé bí. Bọ̀dá ṣubú, wọn fẹnu gbá òkúta ló di báyìí. Hospital ní kó lọ mú ₦2 million wá. Ẹ̀ abẹ́rẹ́ rí pé àwọn nǹkan mílíọ̀nù mílíọ̀nù kọ́ ló ń ṣàánú wa, kí a má rogun àkóbá, ká má rogun àdábá, kí ààbò Ọlọ́run kó dájú lórí wa. Bàbá, kí ló ṣe yín?
Stroke ló mú mi.
Ẹ?
Stroke ni.
Stroke. Ẹ pẹ̀lẹ́ bàbá. Ẹ ra màmá, kí ló ṣọmọ yín? Kí ló ṣe?
Ice cancer.
Gbèsè ẹ.
Ice cancer.
Ẹ wá sọ̀rọ̀ òkè mọ́mí.
Ice cancer.
Ice cancer. Bóò ló ṣe jẹ́? Ice cancer, bóò ló ṣe jẹ́?
Ó bẹ̀rẹ̀ díẹ̀ díẹ̀, adẹ̀ tí ń náwó sí láti December.
Ẹ bá ń wo èèyàn tó ń wò lọ́wọ́lọ́wọ́. Ẹ̀yin èèyàn wa, ó lágbára o. Ẹ̀yin èèyàn wa nílé ní oko, lókè òkun, káàkiri àgbáyé, bó láti wá ṣe báyìí? À ń rọ àwọn ìjọba wa, à ń rọ̀ wọ́n, wọ́n ń gbìyànjú, à ń rọ̀ wọ́n bí wọ́n bá lè bá wa dá sí àwọn nǹkan yìí, kí àwọn wọ̀nyí kí wọ́n tún lè gbé ayé lẹ́ẹ̀kan sí i. Ice cancer, gbé sójú ẹ̀, kí wọ́n á ní ká ẹ ṣe?
Wọ́n ní pé a máa ṣe operation.
Wọ́n dẹ̀ nìkan wá
Ọjọ́ tí wọ́n ṣí ojú ọmọkùnrin, ọmọ kékeré yìí, ọjọ́ wọ́n ṣí ojú ẹ̀hàn mi, ẹ̀rù bá mi. Wọ́n gbọ́dọ̀ ṣí báyìí. Tán bá ṣí, gbogbo yín lẹ́kọ̀ọ́ lórí ẹ kú lórí live pé ẹ lè ti wà scary jù. Ọjọ́ tí wọ́n ṣí ojú ẹ̀hàn mi, mo da ọwọ́ mi bojú. Ọmọ kékeré, ice cancer. Kí náà ní ẹ ṣe lọ́sípítù?
Wọ́n ní pé ká ṣe operation, twins dẹ̀ ní oníkan.
Wọ́n ní ká ṣe operation, wọ́n ní ká ṣe operation. Èló náà pé?
1.5.
Ẹ sọ̀rọ̀ òkè, mọ́mì.
1.5.
1.5 million. Bọ̀dá, kí ló ṣe? Màá dá dúró gan bí báyìí. Ẹ wò, ẹ jẹ́ ṣe, ẹ jẹ́ dá méjì, ó máa pọ̀. Ẹ jẹ́ dá méjì tí iná là ń ṣe, ẹ jẹ́ dá méjì sẹ́ tí iná là ń ṣe. Ká sọ gbogbo yín báyìí. Ṣé ẹ bẹ́ gbọ́ mílíọ̀nù mílíọ̀nù? Àní ẹ jẹ́ dá méjì, ká má dá méjì. Ó dẹ̀ máa sọ̀rọ̀ lọ́ngbà wọn. Bọ̀dá, kí ló ṣe yín?
Accident ni sà.
Accident?
Bẹ́ẹ̀ sà.
Lẹ́sẹ̀ yìí?
Bẹ́ẹ̀ ni, láti 2019 sà.
Ẹ wá lè rìn. Kí ló ṣe yín mà?
Wọ́n gé mi jẹ lọ́wọ́ ni sà.
Ẹ?
Wọ́n gé mi jẹ lọ́wọ́ ni sà.
Ẹ má ṣe o, afẹ́fẹ́ ṣe.
Mo fẹ́ ṣe kọ́mọ Nàìjíríà ṣàánú mi o.
Ṣọ́ọ̀ṣì ni.
The pain is too much.
The pain is too, gbé sọ́dọ̀ wọn.
Ẹ òun lélẹ́yìí o.
Ẹ má gbé sójú kámẹ́rà o. Ẹ dàbò, ẹ dàbò, ẹ dàbò, ẹ dàbò. Wọn gbọ́dọ̀ ṣí yẹn.
Ẹ jọ̀ọ́, ṣàánú mi o, àwọn òní ní yín o.
Ah! Màmá, kí ló ṣe yín?
Ẹsẹ̀ ló ń ṣe mí o, bẹ̀t kí ẹ fẹ́ yí sí stroke.
Ẹ?
Ọmọ Nàìjíríà ò ṣàánú mi. Mo ní ẹsẹ̀.
Ah, kí ló ń bẹ́ẹ̀ báyìí? Ẹ jẹ́ kí mọ́mì yẹn sún sẹ́gbẹ̀ẹ́ kan bẹ́ẹ̀ yẹn. Obìnrin tó ní kí ní lọ́wọ́ yẹn dà pé àwọn ní kí ni wọ́n ń rún bẹ́ẹ̀ yẹn. Ẹ jókòó sẹ́gbẹ̀ẹ́ kan níbi ẹbí àga. Ẹ má bínú, ẹ máa rí àánú gbà. Kí ni ó dọ̀ yẹn pọ̀ ń bẹ̀ yẹn? Màmá, ẹ gbé wá sí ibà yẹn. Kí ló ṣe yín, màmá?
Inú mi ló Inú mi ni wọ́n ní.
Ẹ? Inú yín? Ṣé kánsà ni?
Ọmọ kú ẹ.
Ṣé kánsà ni?
Kánsà ni wọ́n ní wọ́n àgbélé ọmọ kú mi.
Wọ́n lẹ́gbẹ̀lẹ́ ọmọ kúrò. Ah.
Wọ́n ti àgbélé. Ara wà ní mi.
Ẹ gbélé padà. Màmá, kí ló ṣe yín?
Mo ṣubú ní lẹ́sẹ̀ yìí rọ́. Egbò kékeré náà ni ló di ńlá báyìí tó kàn ń fẹ̀ sí tó ń jẹ.
Kí ló sọ ọmọ yín nìkùn?
Àti bí inú Àti bí inú oṣù kejì ní kò ẹ̀.
Ní ìgbọ́ yín mà. Gbé sókè. Àti bí kíni?
Inú oṣù kejì, wọ́n ní kánsà ni.
Àti bí oṣù kejì ni wọ́n ní kánsà ni. Níkùn ọmọ wú báyìí, gbé síbẹ̀. Níkùn ẹ̀ wú tó báyìí. Ẹ̀mí ẹ̀ dàbọ̀, ẹ̀ dàbọ̀ padà. Ẹ wo bí kùn ọmọ yẹn ṣe wú. Kí lẹ ló ṣe yín lẹ́sẹ̀?
Accident.
Accident. Ọdún wo ló ṣẹlẹ̀?
Year yìí ni.
Mọ́mì, kí wọ́n ní kí náà ní ká ṣe síkùn ọmọ yẹn sí? Kí náà ní ká ṣe?
Wọ́n ní operation wọ́n fẹ́ ṣe.
Ẹ́?
Wọ́n ní operation.
Ọmọ yẹn gan ké gbé sójú ẹ̀. Ẹ́?
Wọ́n ní operation wọ́n fẹ́ ṣe sí.
Operation ìlú náà lè máa ṣe operation.
Ah, wọ́n ní ọmọ náà wà tó bíi 3 million, bíi 3 million sẹ́mi.
Ẹ̀yin ò mọ iye tán pé lọ hospital tẹ lọ ni.
Wọ́n kò yẹ fún wa dáàdì ẹ̀ ló máa yẹ.
Ẹ́ bá mi kà á pọ̀. Wọ́n ní yóò ṣe operation sí ní tó ṣẹlẹ̀ sínú yìí. Bọ́dá, kí lẹ nílò? Ẹ pẹ̀lẹ́. Accident yẹn, ọdún wo ni?
Ọdún yìí náà.
Ọdún yìí náà ni?
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ̀ ń wọ́kadà ní àbẹ̀wò?
Mọ́tò ni.
Ṣẹ́yìn lẹ wa mọ́tò yẹn?
Rárá.
Mọ́tò gba yín?
Ó gbá wa mọ́ ọ̀kadà wa.
Mọ́tò gba ọ̀kadà yín, ẹ̀yin wà lórí ọ̀kadà? Ẹ̀yin lẹ́kọ̀ọ́ ọ̀kadà yẹn?
Rárá.
Ẹ wà lórí ọ̀kadà, mọ́tò wa gbá ọ̀kadà yín, ló wá ṣẹ̀ṣẹ̀ yín báyìí.
Èmi gan ò tiẹ̀ rántí ìgbà tí màá fi mọ̀.
Ẹ rántí?
Pé mi ì rántí bó ṣe ṣẹlẹ̀ báyìí, mi ì mọ nǹkan kan mọ́. Ìgbà tí màá fi mọ̀, gbogbo eléyìí ti ṣẹlẹ̀. Ẹni tó dẹ̀ ń tọ́jú mi ibi tán hospital tán ti gbé mi lọ, tán ti ń take care mi, ẹni tó sanwó ẹ̀, ìgbà tí wọn ò rí mọ́ iná.
Kí ni wọ́n á ní ká ẹ ṣe báyìí? Kí lẹ fẹ́ ṣe báyìí? Kí lẹ nídìí báyìí?
Mo nídìí owó ọ̀pá àtowó tí mo lè fi máa jẹun, rògùn.
Ẹ fẹ́ máa rògùn, ẹ̀dẹ̀ nídìí ọ̀pá. Iṣẹ́ wo lẹ ṣe kó kí mọ́tò tó gba yín?
Plumbing.
Plumber lẹ ń ṣe?
Bẹ́ẹ̀ni.
Ee, Olúwa ìyè! Mọ́mì, kí ló ṣe yín mà?
Daddy, mo lọ gbẹ̀bí fún yàn ni mo ní mọ́rúwá gbà mí látẹ̀yìn.
Ẹ lọ gbẹ̀bí fún yàn?
Bẹ́ẹ̀ ni, ọdún kẹjọ rèé. Wọ́n wá ní pé egungun wà nù ẹsẹ̀ wọ́n ti.
Ẹ lọ gbẹ̀bí fún yàn, kí wàá ló ṣẹlẹ̀ mà?
Daddy, mọ́rúwá wá gbà mí. So bí mọ́rúwá ṣe gbà mí, wọ́n á ẹ̀mí ṣáà ìdọ̀sọ́ tó lọ ṣé wọ́n yọ egungun tó wà ń bíbà ẹ̀kú òun bẹ̀.
So wọ́n wá kó irin sínú ẹ̀. Nígbà tí wọ́n fi ń tẹ̀lé irin ẹ̀ máa wá gún mi. So wọ́n á ní pé màá ra artificial leg, wọ́n dẹ̀ máa fi skill sí padà. So ẹsẹ̀ ẹni lè sà. So tí wọ́n á affect bí waist mi ń bìbà, wọ́n ní màá gba bàtà.
Sorry to say, ẹ wo, àti pay condolence wọn, àti pay condolence bàbá Mufutau Ajíkanlé. Àárọ̀ ilé mi ẹ̀ṣẹ̀ ń gbọ́ torí ẹnìkan ló kàn pè mí, àwọn guys wọn, ṣé mi rí nǹkan mi kí ni wọ́n ní bàbá ti jáde láyé, wọ́n jáde láyé ní àná. Bàbá Musiliu Ajíkanlé, a fẹ́ wá ọjọ́ kan lọ sílé wọn láti lọ kí màmá wọn àtìyàwó wọn. Ọlọ́run á tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Mo ṣe gbọ́, ó dùn mí, ó ká mi lára. Ẹwẹ́ ẹni tán dìde ìrànlọ́wọ́ fún lẹ́njọ́ mẹ́ta yìí. Lọ́kàn tèmi, ó dẹ̀ wù mí kán dúró ní church pé kán ṣe prayer bẹ́ẹ̀ wọ́n láǹfẹ́ lọ sí hospital. Wẹ́ ẹ lọ sí hospital pé tẹ́ bá dé láti hospital á tún wo ohun tá a ṣe lèmi ń rò. But ẹ wo ibi tí ikú bá yọ. Gbogbo ẹ̀dá ló máa tọ́ ikú wò. Kọ́lọ́n bá wa délẹ̀ rí fún wọn. Bàbá Mufutau Ajíkanlé táìmù mọ́ tá a mọ̀ sí Buffalo tá a gbé live kò tí ì tóṣù kan, bóyá 3 weeks ago. So we pray for him. Àwọn wá time láti lọ kí family wọn, ó really dùn wá gan. Ọlọ́run bá wa tẹ́ wọn sáyé fẹ́ rè. Màmá, kí ló ṣe yín mà?
Àyàn abẹ́rẹ́ ló ṣẹ̀ṣẹ̀ ní báyìí.
Abẹ́rẹ́?
Láti kékeré.
Abẹ́rẹ́?
Bẹ́ẹ̀ ni sà, abẹ́rẹ́ ni mọ̀ sí mi pè fún mi.
Àǹtí, kí ló ṣe yín?
Mo ní bólẹ̀gì.
Ẹ́?
Bólẹ̀gì.
Bowleg jẹ́ òun wọ́ndà bowleg dà. Ok, ṣé o lè dìde bẹ́ẹ̀? Ṣé o lè dìde? Ṣé o ń gbé ẹni ẹ́?
Kó lè sọ̀rọ̀ ni.
Sọ̀rọ̀ náà.
Yes.
Can you stand up?
I can try.
Oya, try go stand up. Jókòó wàlà. Àǹtí ìrè tí a ṣe ìfọkàn fún ní ọjọ́ yẹn, so mo wá fẹ́ kí ìrànlọ́wọ́ ìdè fún wọn sí ọjọ́ yẹn tí mo mínísítà lọ́wọ́, tí mo rí wọn tí wọ́n kó owó rẹ̀ church fún nípa orí ọ̀fẹ́ lọ́wọ́ Ọlọ́run, kì í ṣe èmi, Ọlọ́run ni. Mo wá ń sọ lọ́jọ́ yẹn náà pé àwọ̀jọ́ gbó wọn sílẹ̀ bẹ̀t kò sí time. Wọ́n dé gbà wọlé ti dé padà.
Mo ti dé láti last week Wednesday.
Láti last week. So àwọn èèyàn ìtàn wà ń bí ntí ẹ̀ mọ́ tí màá tiẹ̀ sọ gan. Ẹ wo, ẹ̀bẹ̀ tí màá ṣàbẹ̀ wá ni pé, ẹ̀bẹ̀ tí màá bẹ̀ wá ni pé gbàngbé bí dáhùn, ẹ̀bẹ̀ tí màá bẹ̀ wá ni pé ẹ jẹ́ bá mi ràn wọ́n lọ́wọ́. Àgbàlá Gabriel Foundation, you are trying a lot. Ní ìmọ̀ tí n bá sọ, ẹ jẹ́ ká nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, nípa ìwọ̀nba àánú tọ́lọ́run ṣe fáwa náà, ẹ jẹ́ dìde ká ràn wọ́n lọ́wọ́. Ntí ò lẹ́sẹ̀, ntí tó jẹ́ kánsà, ntí ẹnu ẹ̀ wú, ntí wọ́n gé ọwọ́ ẹ̀, ntí tó stroke. Àwọn èèyàn wọ̀nyí wọ́n ti sáré sọ́tún sáré sósì, kò sí ẹni tí wọ́n sọ fún mọ́. Àwọn nǹkan yìí dẹ̀ ń pààyàn. Ìṣòro yìí ò ní pa yín lórúkọ Jésù. Ìṣòro yìí yóò di ògo fún yín. Please, ẹ̀yin lovers wa, we are really trying, but ẹ jọ̀ọ́, nípa orí ọ̀fẹ́ Jésù, ìwọ̀nba tí a bá lè ṣe ní ká ṣe é láti fi ràn wọ́n lọ́wọ́. Ó yẹ ẹra wẹ̀bẹ̀ káwọn èèyàn jọ kán ṣàánú yín.
Ẹ̀ ní daláàbò ara, ọmọ yóò ní daláàbò ara. Ẹ dákun, ẹ ràn wá lọ́wọ́. Ẹ ràn wá lọ́wọ́. Ẹ̀bẹ̀ yìí là ń bẹ̀bẹ̀ ní ẹ ràn wá lọ́wọ́.
Torí Ọlọ́run, ìrànlọ́wọ́ yín la fẹ́ o. Aláàánú ò ní lẹ́yìn náà torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa torí Ọlọ́run.
Àánú àti ibẹ̀ jáde fẹ́yìn náà. Tẹ́yìn náà
Àánú ọ̀rọ̀ àdúgbò ẹ ṣàánú wa torí Ọlọ́run, ẹ ṣàánú wa.
Ẹjọ́ torí Ọlọ́run, ọwọ́ yín la fẹ́ o. Ẹ̀yin náà kéré òkò délé ẹ̀dàpọ̀ ẹni rí nira o. Ẹni
Ọ̀nà ò ní dí mọ́ yín lágbára Ọlọ́run o.
Ara ni mí, ara ni mí, ara ni mí, ẹ dákun, ẹ ṣàánú wa, ẹ ṣàánú wa.
Wọ́n ti wù kẹ́ ẹ pẹ́ tó láyé ẹ̀
Àwọn ọmọ yóò ní daláàbò ara o, àwọn ìyàwó yóò ní daláàbò ara o.
Láyọ̀ lẹ́ẹ̀dẹ́ o, láyọ̀ lẹ́ẹ̀dẹ́ o.
Ìgbéga kò ní nira o.
Ẹ ṣàánú fún wa torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́.
Ọlọ́run ràn yín lọ́wọ́. Ẹ ní daláàbò ara, àwọn ìyàwó yín àtọmọ yóò ní daláàbò ara, ẹ ràn wá lọ́wọ́. Ẹ ràn wá lọ́wọ́.
Ẹ wọ ọmọ mi náà ń bẹ wọn, ẹ̀jẹ̀ wọn gbọ́ ẹ̀ ń bẹ wọn torí.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.